Ẹ padà síbi ìpìlẹ̀. Ẹbọ yìí ṣe ìpìlẹ̀ wa o. Tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nù, ẹbọ yìí ṣe ìpìlẹ̀ wa. Kẹbọ tó máa jáde, kí àwọn tí ó rorò kú, kí Sètáni ó tó kú ẹbọ dé, Sètáni lọ kẹbọ wá.
Bẹ́ẹ̀ ni.
Kó sì tó kó dé. five hundred years ní Islam ti ń bẹ kí wọ́n tó ronú débi ẹbọ.
Ádámà ti sin lọ́hùn. Ádámà ti ń kírun.
Àwọn bàbá wa ní ká padà síbi ìpìlẹ̀. Wọ́n lẹ́bọ ìṣèpìlẹ̀ wa. Sátánì ló kó ẹbọ wá. Wọ́n ń sọ fún wa wípé Islam nípìlẹ̀, wípé ẹbọ ṣe ìpìlẹ̀, pé ká padà síbi ìpìlẹ̀, wípé ó ti play 500 years tí Islam ti wà kẹbọ ó tó dé. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjì àjíire, a jẹ́ wípé àwọn bàbá wa táwọn ti wà ń bí tipẹ́tipẹ́, ayé pé ká sọ pé àwọn bàbá wa, Sátánì ló bí wọn, àbí ìmọ̀ bí èèyàn ó ṣe sọ̀rọ̀ táwa sọ pé ká padà síbi ìpìlẹ̀, pẹ́ bó ṣe ìpìlẹ̀ wa, wípé àwọn bàbá tó bí àwa, tó bí ẹ̀yin bàbá tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ṣé pé Sátánì ló bí wọn ni, àbí ká sọ pé Ọlọ́run ṣe àṣìṣe, ó ti kọ́kọ́ sáré sáré ayé Sátánì tó wá fẹ́ correct ẹ̀, táyà pé tó wá ṣẹ̀ṣẹ̀ pé kí Islam ò dé? Torí nílé bàbá tèmi, nílé bàbá tó bí èmi lọ́mọ o, èmi sì lè sọ, bàbá tó bí bàbá mi, bàbá tèmi ló kó Islam wá. Ìyá tó bí bàbá mi olóríṣàdé ni, kò tó kò ló kọ mùsùlùmí. Bàbá mi ló sọ ló kọ mùsùlùmí. Bàbá tó bí bàbá mi kì í ṣe mùsùlùmí. Káwọn kẹ́yìn àgbàlagbà yìí kẹ́ ẹ̀ tiẹ̀ jáde kẹ́ ẹ wá sọ ìgbà tí Islam yìí dé, tó fi jẹ́ pé Islam tó ṣẹ́ẹ̀ dé bí nípẹ̀lẹ́ tiwa, tẹ́ gbogbo àwọn bàbá tó wá bí àwọn àbá tiwa, tó tọ́ wa, tó tẹ̀ àwọn àbá wa. Ọ̀rọ̀ Islam ò ṣe tó ti pẹ́, kì í ṣe tó ti pẹ́. Ẹ mọ̀ gbẹ mọ́ múlùú wa mọ́ jẹ́, kì í ṣe tó ti pẹ́ rárá. Èmi lè sọ pé bàbá tó bí èmi ló gbé Islam wá sínú ilé tiwa. Ìyá tó bí bàbá mi olóríṣà ni, olóríṣàdé lórúkọ rẹ̀. Bàbá tó bí bàbá mi kò kì í ṣe Islam. Kọ́ńkálùkù lọ sílé ẹ̀, ẹ lọ tírèsì bí Islam ṣe wá, kẹ lọ títí lọ́dọ̀ àwa Yorùbá ní omi sọ àwọn Yorùbá mi o, mi sọ àwọn Yorùbá tó wà lókè tó súnmọ́ àwọn northerners o, bọ́lẹ̀ Yorùbá yìí á sọ ìtàn bí Islam ṣe dé fún yín. Àwọn yóò mọ sọ yé chief imam tán ti jẹ nílẹ̀ Ìbàdàn tá a wà yìí, àwọn yóò mọ kà á nílẹ̀ Ìbàdàn tá a wà yìí, àwọn yóò mọ sọ chief imam tán ti jẹ, wọ́n sì mọ sọ àwọn, wọ́n sì wá sọ àwọn tó jẹ́ pé ẹlẹ́bọnú wọn gan, tẹ́pẹ́ ẹlẹ́bọnú wọn láti ilẹ̀ kí wọ́n tó ṣe chief imam. Wọ́n lè àwọn tí ó níye wọ́n mọ ilé tó ti jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ti wà nù ṣẹ̀ṣẹ̀ ní bí wọ́n Islam lẹ́wọ̀ kí wọ́n pọ́n lé nígbà wo ló dé, ọwọ́ ọdún ìgbà wo ló dé lẹ́mí ẹ kàn máa pọ́n lé mọ ìmọ̀ sọ ọ̀tán kíni tájú ara àwọn tó ju àwa lọ, tó jẹ́ àwọn àbá tó bí àwa, àwọn mọ̀ sọ àwọn fún yín ní full details Islam tẹ́ gbé wáyé, wọ́n á fún yín ní full details yẹ níjọ́ wo ló dé sílẹ̀ tí wàá mi, níjọ́ wo ló dé. Ẹ sì wọ́n sì wá ń pọ́n bí ẹni wípé ó ti exist nílẹ̀ Yorùbá bíbí ẹni pọ́ ń sọ̀rọ̀ 500 years. Ìwọ tó wò mí, lọ bí bàbá tó bí ọ, bàbá tó bí bàbá rẹ, àwọn bàbá tó bí wọn, ẹ bèrè lọ́wọ́ wọn. Bàbá tó bí bàbá ẹ mọ́ interview bàbá ẹ, lọ interview bàbá tó bí bàbá ẹ pé ọ̀jẹ̀ bọ bóòrò tiẹ̀ ṣe jẹ́, yóò sọ fún ẹ. Àwọn tó wà nù family mọ̀lẹ́bí wọn táìpẹ́ lẹ́bọ làwọn, yóò lè sọ̀tàn bí ẹbọ ṣe bí Islam ṣe wọlé. Lọ bá àwọn Christianity náà, lọ bá bàbá ẹ tó bá tó yà bàbá ẹ bá wà láyé, lọ bèrè tán lọ́wọ́ ẹ. Ìwọ tí o bá ní bàbá bàbá láyé, lọ bèrè tán lọ́wọ́ ẹ. Kì í sọ̀rọ̀ tó pẹ́ náà, tó ní bàbá láyé, lọ bèrè tán lọ́wọ́ ẹ pé ẹgbẹ́ wa ẹ ṣé Christian ní àbí Muslim? Tó ní Christian ni wọn, ẹ bó ní kíní kan kíní kan, bàbá yẹn á sọ fún ẹ pé wọ́n sì lè sọ ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ Christianity and Islam, ọ̀rọ̀ tán sì lè sọ ni. Gbogbo trend gan ó ṣe ń bẹ̀rẹ̀ náà ni, kì í pé bóyá ẹ wọ́n ti wá lé àwọn ẹlẹ́bọ lọ apò wọn ti trend gan bẹ́ẹ̀ ṣe ń sọ pé 500 years, 700 years ni, kò yẹ kó ní ṣẹ̀ṣẹ̀ yẹn kó wà mọ́, kò yẹ kẹ́lẹ́bọ kó wà mọ́. Ṣé bẹ́ẹ̀ náà wà ní láàlẹ́ wa mọ̀ kan ni? Ṣé bẹ́ẹ̀ wo àwọn school tó mú tọ́nà mú missionary wá, tó tẹ̀ mú Christian missionary wá, wọ́n fi ń ṣe ẹ̀sìn, àwọn Anglican school, St David school tí wọ́n wá tán kí nìyẹn, 19 kí n gbogbo wọn, 19 ó kíní kan, 19 ó kíní kan, gbogbo wọn kò yẹ tó ti kọjá 100 years now. Yẹ tó bá pọ̀ jù lówó tá bóyá 150 years. Alẹ́ sọ̀tọ̀ Islam, alẹ́ sọ̀tọ̀ Christianity nílẹ̀ yìí náà o. Kílẹ̀ kí ni gbogbo kílẹ̀ tẹ̀ kàn ń bẹ wọ́n sí àwọn èèyàn wa àyíṣẹ́ tá a lè sọ ni Àwọn náà kò sọ ọmọ kékeré nínú ayé náà. Ìtàn tá a lè sọ ni tá a sọ̀rọ̀ pé àwọn kìíní wọ́n máa sọ̀rọ̀, ẹ bá ń sọ̀rọ̀ 500 years, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe? Kí ló dé? Kò sí ìṣúná generation tá a tẹ̀ ń sọ yìí gan kiri tó ti pẹ́, ká tó wọn sọ pé generation Islam ó ti wá pẹ́. Ẹ̀ apẹ́ báyìí ṣe apẹ́ báyìí sọ pé Islam ti trend, ó ṣe kékeré náà ni kò ní sẹ́niyàn kan di ẹbọ mọ́ náà. Ẹ lọ tó bá lágbàlagbà lẹ́yìn lọ́ba kó bèrè pé ẹgbẹ́ wọn tẹ̀lé pé Islam ti dé ti pẹ́. Wọ́n á sọ fún ẹ̀ náà pé kí ni wọ́n máa sọ pé àbá àtàwọn ẹlẹ́bọ báyìí ni, bí nǹkan kan báyìí náà ń ṣe, nǹkan báyìí náà bọ́ lé àwọn gbogbo lé lónìí. Kì í sọ̀rọ̀ sọ̀rọ̀ tó ti pẹ́. Ẹ mọ̀ sọ fún wa pé ẹ àmọ́ sọ 500 years, 500 years kí ni? Nígbà wo lọ́jú tiẹ̀ wá débi gan tó di pé ẹ wọ́n á kó àwọn nǹkan wọlé, nǹkan wá wọlé tíkẹ̀tíkẹ̀tíkẹ̀tíkẹ̀tíkẹ̀? Ah, sáwọn èèyàn mọ́jọ́ tá a gbòmìnira ni. Before òmìnira, ẹ lọ wo level ti Christianity and Islam wà gan before the independent, before the independent. Ẹ wo level tó wà, ẹ lọ wo level táwọn oníṣẹ̀ṣe wà. Níjò lẹ níjò lẹ dé, níjò lẹ dé, níjò lẹ dé, ẹ̀yin níjò lẹ dé tá a mọ̀ sọ̀tọ̀ fún wa. Ẹ̀ tó sọ̀rọ̀ yìí, bàbá tó bí lè má jẹ́ Muslim o. Ẹ yẹ lọ́wọ́ bàbá yẹn tó sọ̀rọ̀ yìí, bàbá tó bí lè ṣe Muslim. Bàbá tó sọ̀rọ̀ yẹn, bàbá tó bí lè ṣe Muslim. Oníṣẹ̀ṣe yẹn, bàbá tó bí kí ló tán tán wà náà? Ó kàn máa fi sítórì tọ̀ wá. Bàbá tó sọ̀rọ̀ yẹn, oníṣẹ́ bàbá ẹ̀, bàbá ẹ̀ òkè sálàjì. Bàbá tó sọ̀rọ̀ yẹn yíyí ibi sísìn, bàbá rẹ̀ òkè sálàjì. Ẹ wà máa gbé oyin wá, ẹ wà máa ṣàlàyé fún wa wípé ẹ ìṣàlàyé ẹni pé Ọlọ́run ti ṣe mistake. Nígbà tó wá ṣe mistake, ó wá rán Muhammed wá láti máa correct mistake. Ní tẹ́ máa sọ fún wa nìyẹn náà. Nígbà tó yẹ pé ẹ ò sọ pé Islam nípìnlẹ̀, ẹ bò kì í ṣe ìpìlẹ̀. Mọ́ṣáláṣí wo ni, according to your story tẹ́ mú wá, Adam and Eve, mosque wo náà lọ? Báwo ni practice Islam tiwọn? Kí tẹ̀ má lọ, kí wọ́n má lọ bẹ̀ yẹn. Ok, nígbà tó yẹ pé Muhammed fún rẹ̀, Aminatu yẹ ẹlẹ́bọ ni, Abdullahi babẹ ẹlẹ́bọ ni, ẹbọ ni wọ́n ṣe. Muhammed ló mú new, ló mú invention mi wá, ló invent Islam. Ló sọ pé ẹ mọ̀ já sí báyìí, ẹ mọ̀ já sí báyìí, ẹ mọ̀ já sí báyìí, ẹ mọ̀ já sí báyìí. Ló tún wá mú wá, ló tún wá tún publish. Ló tún mú wá, ló tún publish. Ìjọ ó yá tẹ́ pé ẹ̀fẹ̀ sọ̀tọ̀ Muhammed pé ẹ̀fẹ̀ relate Islam ipò bẹ́ẹ̀ látòrí Muhammed, bẹ́ẹ̀ akẹ́sọ́ pé bẹ́ẹ̀ látòrí Abraham, Ibrahim, tí wọ́n ní kó mọ̀ ta, tó sọ pé èrè ni bàbá òun ń bọ̀, wípé ẹ tó lọ bẹ́ ogbó èrè bàbá ẹ̀ lórí. Ó yá, Abraham náà lẹ́tún lè sọ. Nígbà tí a sọ̀tọ̀ Abraham, nǹkan kọ́ làwọn bàbá Abraham ń ṣe ni. Sọ àwọn bàbá Abraham, Ọlọ́run ṣe ní gbogbo wọn pa. Àbí Abraham ọ̀hún náà, sáwọn tẹ́ pé ẹ Islam ló bẹ̀rẹ̀ ayé, ṣé ẹlẹ́bọ kọ́ làwọn tó bí Abraham ni? Àbálágbẹ́gilére ni wọ́n, èyí tí wọ́n á ní wọ́n pera wọn. Tóun fi sọ pé òun ò ṣẹ̀sìn àwọn bàbá òun, àwọn òun ló ní Ibrahim fi sọ pé òun ò ṣẹ̀sìn bàbá òun. Ńjọ wá ní ẹ̀sìn yín dé? Ńjọ ló dé tó wá jẹ́ pé òun wá ló pilẹ̀ ayé, tó wá pilẹ̀ ayé, ó pilẹ̀ ayé ìtìlú tọ̀dọ̀ tí yín kò tí ẹ ìlú tọ̀dọ̀ tí yín tẹ̀sí Mùsùlùmí wà ní Saudi Arabia nǹkan ni mo sọ fún yín yẹn. Muhammed ló mú ní invention mi wà, ló tún introduce ẹ̀ fún gbogbo tá à ń sọ nìyẹn. Ipe why tó fi jẹ́ wípé nígbà tí wọ́n bí tí ẹ sọ pé ẹlẹ́bọ ló bú Muhammed, Abdullahi bí Amina ti yẹ ìdí ẹbọ wọn ti sọ orúkọ yẹn, orúkọ táwọn àjẹbí ìdí ẹbọ náà ti sọ àwọn orúkọ ìdí ẹbọ tí wọ́n lọ́hùn nìyẹn. Gbogbo àwọn youth, àwọn ọ̀dọ́ tó wá ń dìde, ẹ wá fi story tí story irọ́, ẹ wá fi ń brainwash gbogbo wọn lára jẹ́ pé ntẹ́ bá sọ, ntẹ́ bá ti sọ lábẹ́ gé. Ah, ó rà gbàdàgbà lọ́wọ́ ìfẹ́ lọ́wọ́ fẹ́ gbàgbàdà lọ́wọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ wèrè ló ṣe, sọ̀rọ̀ bẹ́ẹ̀ wèrè ló ṣe dàgbà ni. Ntẹ́yìn òní sẹ́yìn lè fún yàn ni àwọn tí ó ní mọ̀ ló fẹ́ máa kẹ́yìn mọ̀. Ìmọ̀ wo làwọn fúnra wọn ní? Kèsì sọ̀rọ̀ mọ̀, ọ̀rọ̀ brainwash lásán ni. Wọ́n brainwash àwọn ẹ̀yin tẹ́jẹ́ yàrá wa, ẹ̀yin ìbọn náà tún brainwash àwọn ọmọ. Ẹ̀bù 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 ìṣèpèlè ayé kí wá ìpèlè ayé. Ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹbọ yẹn ẹ wà mọ bú, ẹ mọ sọ lọ́wọ́ ẹ láì dá ẹbọ ní kíníkan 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 kíníkan. Ah, táyé pé aláyín perfect tó yẹ kó ti pa ẹlẹ́bọ tán náà, kí ló ń wò tẹ́ bá fi ń trend, tẹ́ bá fi ń gòkè? Ṣáláà yìí customize ojú ni. Kí ló wò tẹ́ bá fi ń trend, tẹ́ bá fi ń gòkè, tí ò fi pa gbogbo ẹlẹ́bọ tán?
Àbí ṣe ní Sátánì ló mẹ́bọ wá? Sátánì kan, Sátánì tẹ ló mẹ́bọ wá yẹn, ó tún lágbára jà láwùjọ yẹn náà. Tìbẹ̀ ti dá wa pé ẹlẹ́bọ ni wá, ọmọ Sátánì ni wá, àwọn àbá tó bí yín ọmọ Sátánì ni wọ́n. Sátánì ló mẹ́bọ wá fún wọn. Ìgbà Sátánì ti mẹ́bọ wá fún wọn, a jẹ́ wípé Sátánì ó yẹn gangan aláwù dá. Nígbà tá aláwù wá dá Sátánì yẹn, ó wá lágbára jà láwù lọ, ó wá ti wá wọ́n aláwù lọ́wọ́ ipa aláwù yìí tí máa fojú ẹ̀ rí.
Ó change ẹ̀ fún
Ó change ẹ̀ fún aláwù. Dá Sátánì tán, agbára wa ká mọ́. Ó wá forí àwọn Mọ̀mẹ́dì kọjá pín pé Mọ̀mẹ́dì wọ́n lọ ogun ẹ̀sìn Mọ̀mẹ́dì, ọ̀rọ̀ ẹ̀sìn Mọ̀mẹ́dì já àyà tó fi kú. Wọn ó ná Jesus náà lọ, ọ̀rọ̀ ẹ̀sìn Mọ̀mẹ́dì Jesus náà ṣe tó fi kú. So Sátánì yẹn kò wá lè mú mọ́, àbí gbà tí wàá lè mú mọ́, ó wá forí àwọn Mọ̀mẹ́dì, ó fi kó jápin Jesus, ó fi Jesus kó jápin. Ó wá forí àwọn ọmọ yẹn, ó wá fi kó jápin tiẹ̀. Àbí ẹ mọ parọ́ yìí mi, tẹ́ bá ti fẹ́ parọ́ ẹ kí ẹ tí ẹ mọ̀ wò pé àwọn àwa náà ti ń dàgbà, ti ń gbọ́n, àti ń dàgbà, ti ń gbọ́n. Àwọn ọ̀rọ̀ yẹn ò lè lọ mọ́, ó ti lọ mọ́, old version ni. Ẹgbẹ́ àwọn wáàsí yẹn lọ gbé fáwọn bàbá tó ti lọ yẹn, àwọn àbá wa tẹ́ rí mú yẹn náà lè rí mú. Àwa ti sìn ó wà ń bẹ̀ kéèké bóyá ó kè wá sọ fún, ó kè wá síwájú wá sọ pé ẹlẹ́bọ ẹ Sátánì làwọn bàbá yín, àwọn bàbá yín Sátánì gbà ìjọba mọ́ wọn lọ́wọ́ ni. For years, for millions of years, ẹ mọ̀ ẹ táyé ti wà, wọ́n dẹ̀ wá ń ṣe lọ. Kò ní Ọlọ́run la, kò bí Ọlọ́run nú. Ẹ̀yin fúnra yín lẹ̀ mú nú invention wa. Ẹnì kọ́kọ́ dé yóò sọ pé òun ni Mohammed lórúkọ mi o, Ọlọ́run sọ wípé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí kò tó lọ́rùn, kò tọ́ Ọlọ́run lọ́rùn. Ìwọ wá lọ́lọ́run wá ló wà correct, ayé mọ́ lọ́run lọ. Ọlọ́run lè ṣàṣìṣe, ẹ kọ́ gbà yẹn gbọ́. Àwa tá a wà láyé la ẹ mọ̀ fún sọ pé varieties, ó ṣe léyìí díẹ̀ wò pé eléyìí yóò wù mí mọ́, mo jẹ léyìí díẹ̀, kí ni yóò wù mí mọ́, ẹ jẹ́ tún jẹ léyìí, mo tún jẹ léyìí díẹ̀, kí ni yóò wù mí, ẹ tún jẹ léyìí. Ayé ò yàtọ̀. Bàbá yẹn náà tó lo lecture mi kan nu lecture ẹ̀, torí gbogbo ọ̀nà ń gbọ́ lecture mi. Sórí lecture tèmi, blue film ni, àìwò àìwò kọ̀rọ̀ lẹ́tí máa wò ó, ẹ kàn máa ring lọ́pọlọ yín ni. Ẹlòmíì wà níbi iṣẹ́, yóò máa ring lọ́pọlọ ẹ báyìí, ó máa wò ń kọ̀rọ̀ ni, ṣùgbọ́n ò ní lè sọ, torí òótọ́ làwọn ó sọ fún ẹ. Tó wá wẹ̀ gbọ́, tó wá wẹ̀ má gbọ́. Àwọn àbá wa, àwọn tí wọ́n ẹlẹ́bọ ni wọ́n. Àwọn èèyàn tá a wà láyé la láwò pé a fẹ́ ẹ̀mí sọ̀rọ̀ kan fún pa nípa nature èèyàn, bọ́lá ṣe dé èèyàn yẹn. A fẹ́ ká mọ rí nǹkan tuntun tuntun. A pé rice ló ń jẹ, tó bá yá òní fẹ́ jẹ rice lónìí, ó lò kéje ń jẹ ìwà lọ́la. Kó àpẹ́ pé fóònù ló ń lò, tí fóònù yẹn tó bá lò sáà, nǹkan kò sí o, yóò bí kó change ẹ̀. Àìní ìtẹ́lọ́rùn àwọn èèyàn ló ń jẹ́ pé ká mọ̀ pé ah sorry, ah táyì pẹ́sẹ̀ tí mo ṣe yìí ò tẹ́ mi lọ́rùn mọ́, ẹ̀yà jẹ́ tó ṣẹ̀ṣẹ̀ mi, jẹ́ tó ṣe léyìí ẹ̀ ṣe tó ṣe léyìí báyìí. Àwọn èèyàn wá, àwọn èèyàn over time, báyìí ṣe ń develop lọ, báyìí ṣe ń lọ, bẹ́ẹ̀ ni nǹkan kan ọ̀tún ọ̀tún ń dìde. Ìyẹn ló fà á tí Christianity fi wá, wá sọ́dọ̀ àwọn tó wá sí Islam, wá sọ́dọ̀ àwọn tó wá sí èyí tó wá sí bí náà, wá sọ́dọ̀ àwọn tá wá sí. But àwọn èèyàn táwa ní ayé làwọn ò pé ah ọ̀yá ọ̀yá ìpèsè Christianity, ah jẹ́ tó ṣe Islam náà, ah àbí kí n tún para sí ẹ. Àwa là ń wò, là ń tẹ̀sí ẹ̀ kiri, là ń wò pé kíní kan. Ọlọ́run ò yàtọ̀, ayé ò yàtọ̀ lágbà tí dáyé. Òjò rọ̀ lásìkò ẹ̀, òrùn náà làbó ṣe yẹ kó náà, bẹ́ẹ̀ bá gbìn kan yóò wù. Ayé ò yàtọ̀, Ọlọ́run ò ṣàṣẹ nǹkan látilẹ̀. Èèyàn náà adá Sátánì kan nígbà adá Sátánì kan wà ní kí wọ́n disturb ayé. Ọlọ́run ò lè dá tápá ẹ̀ òní ká. Ibo lẹ sí àwọn ìwé irọ́ olórí búkúrẹ́ kó wá fún wa? Bíbélì kan, Kùránì kan, irọ́ lẹ kó fẹ́ fún wa. Bíbélì, Kùránì ní ọ̀sán Ọlọ́run ti dá Sátánì, agbára rẹ̀ wá ká. Tẹ́wá tí wá sọ́wọ́ sọ́wọ́ wa yáa fẹ́ mọ compare Sátánì yẹn àtẹ̀sù tiwa ń bì. Sẹ́sù tiwa fáwọn problem ni? Ẹ̀yin Sátánì yẹn fún problem, èso wa fáwọn problem náà. Sẹ́sù tiwa sá ló fún wa problem ni? Wáyé táyé pé Sátánì ti tẹ́lẹ̀ fún yín problem mi mọ̀ bí tẹ́ ti rí Sátánì yín náà invisible ni. Èso tí wò kì í ṣe visible. Èso tí wò fáwọn problem, ẹ̀yin Sátánì yín fún problem náà. Ẹ̀ sì wá fẹ́ compare Sátánì yẹn àtẹ̀sù tiwa. A fẹ́ sọ̀rọ̀ ẹ̀là náà, wọ́n yẹ pé ẹ̀là yẹn ẹ̀ sórí ẹ̀là yẹn òun wà ní Jésù. Kí ló tẹ̀ ń létí torí wa wọ́n ti yín a copy yín, ẹ mọ́ copy wa náà. Oríṣiríṣi tó bá ń copy àwọn Christian and Muslim, ẹ̀rọ olórí ẹ̀ ti dàrú. Àdídà ti copy yín. Ẹ̀yin lẹ sọ pé God Allah ní kẹ́ máa ṣeun. Ọlọ́run ti wo ẹsẹ̀ ke Olódùmarè ti wà wò é sìn. Àwọn sọ̀sẹ̀ náà ẹ̀ máa copy wọn. Kí là ń copy wọn fún? Àti ní standard táwọn àbá lálẹ́ tó ti ṣe bẹ́ẹ̀ tó sì rí bẹ́ẹ̀. Ẹ bàbá wèrè kan tó ti tẹ́ interview tó sọ pé ẹ ó sì àti ògbúdọ̀ lójúbọ, kò gbúdọ̀ lójúbọ èṣù, yóò gbé ẹbọ sọ sórí ta ni, kò gbúdọ̀ lójúbọ Ṣàngó, kò gbúdọ̀ lójúbọ, kódà kò gbúdọ̀ bọ́ fágan. Àbí torí pé ẹ ti rí pé Mùsùlùmí, àwọn Kàbá làwọn ọmọ kọjú sí. Ẹ wá wọ fẹ́ káwa náà àtẹ Kìrìsìtẹ́nì, wọn mọ̀ sọ pé àwọn ń kọjú sọ́lọ̀ direct. Ẹ wá wò pé ok, àwọn ṣẹ̀yìn wá wò pé àwọn pípì wọ́n sọ pé àlọ́ lọ́hùn ipa àwọn ń sin Ọlọ́run, ẹ jẹ́ káwọn sọ pé à ń sin Ọlọ́run. Àwọn èsì Ọlọ́run ti wà, àìsàn Olódùmarè. Ìyẹn táwa ní ó jẹ́sìn lọ, ìyẹn táwa ní ju ẹ̀sìn lọ. Ok, ẹ̀sìn yẹn lọ́dọ̀ tiwa páàtì kan lọ́tọ̀ ni. Ifá fún rẹ̀ gan ó jẹ́sìn lọ, ẹ̀sìn kan wà nú ẹ̀ ni. Àwọn èsì ìṣe Olódùmarè, kí ṣe Olódùmarè là ń sìn. Àwọn òṣèlú Olódùmarè rí abẹ́ gbọ́ ká kí oníṣàṣe kó lè kó kọ́lé kó wá sọ pé lè jọsìn la fi ń pè ní lè júbà. A can just regard God, gbàpọ̀ wà fìtọ́lọ́run síwájú ní bẹ̀rù ẹ̀ lọ́kàn. Kò ní Ọlọ́run jẹ́ foríbalẹ̀ tiwa. Ó ní pé ìjúbà nígbà tọmọ kékeré bá ṣe bá bàbá àti àrẹ pé ó ti mọ̀, kò yàtọ̀ láti bí dé South Africa. Ẹni tó bíyàn ló bíyàn, kò yàtọ̀ láti bí South Africa. Olódùmarè tó dá wa ló dá wa, kò yàtọ̀. Ẹni kò sì lè bá jiyàn. Àwọn kan pàtàkì kò lè bá yàn dájẹ́. So ẹ̀yin lẹ́yìn àmọ́ sọ fún wa pé ẹ sórí ẹ̀bọ́n lọ́n wórogún ni. Ṣé ẹ̀lẹ́ bọ́lọ́dùmarè wórogún ni? Orogún òró fẹ́ bá wa? Oléyàn ló dá mi, ó lágbára lórí mi, ó wá sọ pé fẹ́ wá rogún, bóun ṣe bá rogún? Ayé pé tí bá ti máa rogún, ayé pé kò sí olódà mọ́ nìyẹn. Ayé pé ó tún ti lẹ́nìkan tó tún dáyàn nìyẹn ẹgbẹ́ kan. So ìyẹn tún náà tún wá ń lo power ẹ̀. Àwọn ọ̀rọ̀ yẹn kò sínú ṣẹ̀ṣẹ̀. Ẹ̀gbọ́n Olódùmarè wórogún, ẹ̀gbọ́n là wórogún, ẹ̀bá Jésù wórogún, kí láyé bò bá àwọn oríṣiríṣi ọ̀bẹ nìyẹn kan wórogún. Àdé sọmọ pé sù lọ́lọ́run, àdé sọmọ pé Ògún lọ́lọ́run, gbogbo wọn tó sí various department ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀yin lẹ̀ mọ́ ń pa ẹ̀, ẹ̀ sì mọ́ ń pa ẹ̀. Ìjẹkújẹ àti Sáúdí ẹnu òfò tó lọ fi ń jẹun, olórí burúkú tó bá yín, ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹ mọ̀ pa àpè Ifá lọ́lọ́run, ẹ mọ̀ pa àsọ pé Ifá o Olódùmarè o, Ifá ìwọ ló dá wa o, ẹ mọ̀ pa àsọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pa àsọ pé Ògún o ìwọ Olódùmarè o, ẹ mọ̀ pa àsọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pa àsọ pé Ọya o, ẹ mọ̀ pa àsọ pé Ṣàngó o, ẹ mọ̀ pa àsọ pé Èṣù o, ìwọ ló mọ̀ dá wa, ìwọ Olódùmarè. Irúnmọlẹ̀ ni wọ́n bí atọ́nà, olùfinimọ̀nà, mẹ́ńtọ̀ ni wọ́n jẹ́ fún wa. Nígbà wọn kálukú wọn sì ń lọ náà sọ fún wa pé ẹ̀yin ọmọ wa, ẹ mọ̀ ní ṣòro, ẹ mọ̀ ládojúkọ, ẹ lọ ṣe báyìí, ẹ máa ṣe báyìí, ẹ máa ṣe báyìí. Báwa ṣe wá ń ṣe yẹn táwọn bá ṣe filẹ̀ fún wa, bọ́n ṣe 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 nìyẹn. Wọ́n ń safá bẹ́ẹ̀, oúnjẹ bẹ́ẹ̀, wọ́n ń ṣògùn bẹ́ẹ̀, wọ́n ń bẹ̀sùn bẹ́ẹ̀, oúnjẹ bẹ́ẹ̀, wọ́n ń bọ Ṣàngó bẹ́ẹ̀, oúnjẹ bẹ́ẹ̀, wọ́n ń bògùn bẹ́ẹ̀, oúnjẹ bẹ́ẹ̀. Bọ́n ṣe ń bọ́ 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 nìyẹn. So ìwọ kan àbábaláwo wèrè kan ìwà lè dé nìsín káyọ̀ pé ẹ mọ̀ jẹ́ àti ẹ̀ lójúbọ mọ́ ẹ mọ̀ nísìn. Báwa bá ṣe ṣe tó nísìn nìyẹn. Ṣé sọ pònú ni ọ ni? Tí bọ́tà bá ṣe tán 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 sórí èṣù tó ń rí sìn, tán ṣe sàn, tán bọ Ṣàngó, tán bọya, tó ń rí sìn, ṣé àdúrà àwọn ò gbà ni? Ṣé èrè wọn ò gbà ni? Sáyé wọn ò dá ni? Sọlọ́dúnmọ̀lẹ̀ gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀ ni? Sáwọn rúmọ̀lẹ́ yẹn ò gbà ni? Kí bá ní tiẹ̀ tí àwọn ẹ ẹ ẹ àwa oníṣẹ̀ṣe tá a fẹ́ ṣàdúrà gan kò ní kí ẹni ká lọ tí ìdí rúmọ̀lẹ́ wa gbé láláládé tá a fẹ́ súré bẹ́ẹ̀ tá ní lọ tí gbọ́dọ̀ tá a fi máa ń kọ́pì àwọn pípọ̀ lórí burúkú yìí àníyàn ti kọ́pì wọn. Ẹ sẹ́yìn àwọn lẹ́yìn káà náà sẹ́yìn lẹ́yìn tiwa, ẹ dó sílẹ̀ yín báyìí, káà náà dó sílẹ̀ tiwa báyìí. Ẹ má jà kọ́pì wọn, kí la fi máa kọ́pì wọn fún? Táyé pé kó máa ní sìn yẹn lè bó lè sùn fi ń gbà bẹ́ẹ̀, ẹ jí kó máa ní sìn, ẹ filẹ̀. Sáà súre o, ìrìwọ̀ gbà ń bẹ̀ ni sáà rúbọ fún yàn pẹ̀lú bó ṣe ń sìn yẹn. Táyé pé kídi ogun máa ní sìn ká máa bájá síbẹ̀ ní ògó ṣe máa dáàbò bò wá. Ó ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ máa kọ́pì yín, ẹ̀yin lè fi máa kọ́pì wa. Àyà máa rí léṣe pé ẹ̀yin náà, ẹ̀yin ló ń ṣẹ̀ṣẹ̀ tẹ̀yin náà ká lè má máa pajá, ẹ má máa pe wúrẹ́ mọ́. Tẹ́ ẹ bá lè jẹ́ kí ó yẹ pé ẹ̀yin ń ṣẹ̀ṣẹ̀ náà, ẹ̀yin náà kàn mọ́ ẹ kẹ́kọ̀ọ́ bí kan bí ṣọ́ọ̀ṣì táyé pé ẹ̀yin náà ẹ kàn mọ́ ṣẹ̀sìn bẹ́ẹ̀. Àwọn òsìn Olódùmarè ṣẹ́gbọ́n ó ń ṣẹ̀ṣẹ̀ tó bá tó yí òun náà lórí tí ó yé. Àwọn òsìn Olódùmarè kì í sáwọn ṣẹ̀ṣẹ̀ tí wọ́n lọ ká mọ́ di o, tí wọ́n lọ ká mẹ́mẹ́mẹ́ tí omi tí wọ́n sọ pé àwa náà àwọn òsìn omi ti wá o. Gbogbo orúmọlẹ̀ yẹn lẹ̀sìn ti wá o. Sọ ti gbọ́, gbogbo orúmọlẹ̀ yẹn, Ifá ẹ̀sìn wa ni, Ògún, Ṣàngó, Èṣù, àwọn ẹ̀sìn ti wá nìyẹn. Àwọn òsìn Olódùmarè ẹja pinnu lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ júbà Olódùmarè ni Olódùmarè ọba ìbàrẹ̀, bàbá mi ìbàrẹ̀ o, Olódùmarè ọba ìbàrẹ̀, ikin ìbà gbogbo àwọn. Ṣé ẹ mọ̀ kànrí gáàdì ẹ̀ ní bó kú júbà rẹ̀ bí òjúbà rẹ̀, Olódùmarè ju gbogbo wa lọ. Bóyin tí àwọn kan wà lẹ́ pé ó mú sọ pé àwọn kan wà tí ò ṣe change, kò ṣe change pé bàbá mi kọ́ lélẹ̀, kò ṣe change pé ìyá mi kọ́ lélẹ̀. Bó ti àdìkè sóhun, ó ti wà pòun ló bí ọ. Bó ní kèsóhun ló dọ̀, ó ti wà pòun ló dọ̀. Kò sí ẹ̀ka tó kò sí màá kan tó lè rò.
Tó lè kọjọ́ mi Olódùmarè. So, kí ni ìyẹn ti wà bẹ́ẹ̀? Olódùmarè sì ti mọ̀ pé ẹ mọ̀ láwọn ìdojúkọ, ó sì dá wọn irúnmọlẹ̀ lẹ́yọ̀kan, irúnmọlẹ̀ lẹ́yọ̀kan, irúnmọlẹ̀ lẹ́yọ̀kan. Ìwà àmọ́ irúnmọlẹ̀ tó dá sọ̀rọ̀ tí yín tẹ̀ ń pè Sátánì. Àwọn ò ní Sátánì, a ní Sátánì. Èṣù láàlú bàbá ti wá ní kèsì sòun Sátánì. Èmi wà níbàyín jogúnjogún kí wọ́n bá pàtàkì tán. Ẹ gbé ìtàn Saudi yín, ẹ lọ mọ́ sọ fáwọn ará Saudi. Ẹ mọ ẹ̀yin àbá yẹn mọ́ sọ̀tàn Saudi fọmọ Yorùbá mọ́. Ànàbí Ibrahim, Ànàbí Yusuf, Ànàbí Muhammadu, Ànàbí gígí gẹ̀ẹ́ sọmọ Yorùbá. Ìmọ̀ wọn rí wọn láyé tó máa mo wà lé ayé, mo ò délé yìí rí, mo ò sì lè ṣẹlẹ̀ sí kí n gbédè wọn, mo ò lè gbédè tèmi. Ní ẹgbẹ́ ìgbàlá Ànàbí Yusuf alayhi salatu salam salam ìnáwó mi wọn ṣẹlẹ̀ sí kílẹ̀ Kẹ́mi pàdé tí wọn. They are not my father. I relate. Ọlọ́run sì ní jẹ́ kí n relate mọ́ wọn láíláí. Olódùmarè ní jẹ́ kí n relate mọ́ wọn. Àtẹ̀lé relate. Bí n bá fẹ́ relate mọ́ wọn, gà lè relate. Torí gender wa yàtọ̀, colour wa yàtọ̀, language wa yàtọ̀. Why ta fẹ́ jogun ta wá pàtàkì tán?